Àmínú àtọ̀rẹ́ ò ṣàánú ọmọbìnrin odi yìí, wọ́n fipá bá a láṣepọ̀ kárakára. Àkàndá ẹ̀dá ni ọmọbìnrin ẹni ọdún 15 kan tí wọ́n forúkọ bò láṣìírí yìí. Ó ríran, ó sì ń sọ̀rọ̀, àmọ́ ó ní ìpèníjà etí, odi ni, kò gbọ́rọ̀ tààrà. Síbẹ̀ àwọn afurasí ọ̀daràn méjì yìí, Aminu Hashimu, ẹni ọdún 24, àti ọ̀rẹ́ ẹ̀ Lukman Dogara, ẹni ọdún 18, kò ro ti ipò tọmọbìnrin náà wà rárá. Níṣẹ́ ni wọ́n dọ́gbọ́n tàn wọlé tí wọ́n sì fipá bá a láṣepọ̀ gidi, àmọ́ ọwọ́ ti bà wọ́n. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa, DSP Rahman Nansel, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan sọ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 10 oṣù kẹta yìí pé ọjọ́ 2 oṣù kẹta ọdún yìí làwọn afurasí náà hùwà ọ̀dájú burúkú náà. Ó ní ilé kan náà làwọn méjèèjì ń gbé, òpópónà Owólóṣó níjọba ìbílẹ̀ Òbí nípínlẹ̀ Nasarawa nílé wọn wà, àmọ́ ọ̀tọ̀ nílé tí ọmọbìnrin tí wọ́n ṣe kinní fún lọ́ranyàn náà ń gbé, bó tilẹ̀ jẹ́ pé àdúgbò kan náà ni. Ó ní nǹkan bíi aago 6:30 àṣálẹ́ làwọn èèyàn ọmọbìnrin náà tẹ̀lé e wá fẹjọ́ sùn ní tọlọ́pàá pé àwọn afurasí kan ti ṣí ọmọ àwọn láṣọ wò, wọ́n sì ti ṣe yánkanyànkan lòdì sí ìfẹ́ inú ẹ̀. Rahman ní kíá táwọn ti gbọ́rọ̀ yìí làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti bẹ̀rẹ̀ sí dọdẹ àwọn afurasí ọ̀daràn ọ̀hún, torí bí wọ́n ṣe ṣèṣekúṣe náà tán ni wọ́n ti na pápá bora, àmọ́ lọ́jọ́ kejì wọ́n rí wọn mú. Ìjọba ìbílẹ̀ Òbí ni wọ́n ti gán ọ̀kan lápá, ìjọba ìbílẹ̀ Láfíà tí èkejì sá lọ sí ni wọ́n ti lọ́ọ́ fòfin mú un. Ìwádìí táwọn ọlọ́pàá ṣe ti fi hàn pé ilé kan tó wà lópòpónà Òpè níjọba ìbílẹ̀ Òbí yìí ni wọ́n tan ọmọbìnrin náà lọ. Nígbà tó wọlé ni wọ́n kì í mọ́lẹ̀ tí wọ́n sì tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn lọ́rùn. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Maiyaki Baba, ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ ṣàyẹ̀wò ìṣègùn fọmọbìnrin ọ̀hún lórúkọ ìjọba kí wọ́n lè fún un ní ìtọ́jú tó yẹ. Bẹ́ẹ̀ ló ní káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ máa bá ìwádìí tó lọ́ọ̀rìn wọn nìṣó. Ó láwọn afurasí náà máa tó bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.